Jayé orí ẹ̀ nínú oko, ó gbalẹ̀ lọ rẹpẹtẹtẹtẹ. Ilá ìrókò tẹ́rí yẹn ọba ní nílẹ̀ rẹ̀ gan jàre. Màmá wípé
Elégédé ń jayé orí ẹ̀ nínú oko, ó balẹ̀ lọ rẹpẹtẹ. Ilá ìrókò rẹ̀ ọba ní nílẹ̀ ẹ̀gbọ́n. Ìpín inú kòkó tó fi mọ́ tinú ẹ̀gbọ́n wọn ò láfiwé, ẹ rọra. Òkú àgìrìkì gbogbo ara ló fi ń ṣòwò. Aládé mi má mi kàn, ohun gbogbo ní sẹpẹ́.
Ai, mà káàbọ̀ sórí ètò lónìí o. Mi ìlú ìyá mi àti ìlú bàbá mi mo fẹ́ lọ lónìí. Mo ti wí ẹ̀yìn mi, oríṣiríṣi ni a máa rí lórí ètò rí a. Ṣọ́yá tún rèé o, ṣọ́míyá láti Dayọ̀ Agboola Radio TV. Mi bàbá ló ń tá digital studio ibẹ̀ láti ní Beam Live to the World. Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ kankan mi pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, àtọmọdé àtàgbà, gbogbo ní mo kí. Ìyá Sunday, ikú àbọ̀, ìyàbọ̀ lórí ètò. Ìyá Sunday, ìyàbọ̀. Ìyá Gabriel, gbogbo ní ní káàbọ̀. Ètò sọ́míyá ti dé, àtúntì dé lórí ètò lónìí. Ìpẹ̀lẹ́ ìmọ̀kú ọdún àyájọ́ olólùfẹ́ kì í ṣe lánàá. Mọ̀ mi bá nìkan sọ̀rọ̀ láàárọ̀ mi gbọ́ bá fi adi November 14, ọ̀pọ̀lọpọ̀ nìyẹn aláṣẹ ìkómọ ìjàre ìdákun ìpè á síbi ìkómọ ní o. Ọdún àná yá jù wà lára o, kí n bá láṣọ kí mo wọ̀ gan-an, aṣọ tí mo fi ṣe ọdún lánàá rèé, òmòdúkọ́ sọ́rùn àbí èsù mú ṣe ni. Mi bí mo bá ṣe mi lọ sẹ́kìtì ni màá máa lọ súlẹ̀ṣà, ìmọ̀ wú ilé ìyá mi lulẹ̀ṣà, ilé àbá mi lèkìtì, méjèèjì ni màá máa kó pọ̀ lónìí. Mo kí gbogbo ní o, ikú àbọ̀.
Ọmọdé ṣe mí, tíyá mi dà.
Yínú gbárẹ́ gbárẹ́ gbárẹ́.
Kò má lọ o.
Mi kò fi ìlà lọ́mí jẹ́ bẹ́ẹ̀ ni yínú kọ gbọ́nrẹ́ kọ yínú.
Mo fẹ́.
Ọmọ mi rántí ìgbà kan, ìkàn lára yẹn àǹtí mi àjọ lọ sí patí láyé ìgbà mi jólùgbà yẹn ẹ̀ sọ̀pọ̀lọpọ̀ nù rí ìrántí ijó táìtìnì kàn bá ti mi jórù jó o, àwọn ajé látìnì àdìmọ́ra ni ọbẹ̀ gbogbo ẹ̀ láti mi àǹtí múlíká, bọ̀dá kan ti dìmọ́ ó ti mi bàjọ́. Gbogbo ẹ̀ láti mi ní yìnmínú yìnmínú gbọ̀mí rè mọ́ mi ti wí kí ni mọ́jọ́ táìtì mẹ́jọ lẹ́pọ̀ yìnmínú mi kọ́ yìnmínú kọ́ gbọ̀mí rè mọ́ mi wí kí ni mọ́jọ́ táìtì kí ni mọ́jọ́ lẹ́pọ̀. Irú ìjọ kan mi jọ́ lùgbẹ̀ rèé o ǹgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà jó lánàá. Bọ́n ṣe mí jójó ní ọ̀pọ̀lọpọ̀ nínú ẹran darí sílé. Mẹ́mọ̀ ṣẹlẹ̀ o, èṣojú mi ẹ̀yìn èṣojú mi àìpẹ́ ní kóòtù.
Ọmọdé ṣe mí, sísí mi dà.
Ayin. Ee.
Àǹtí jọ̀wọ́ kò má lọ o. Dúró dè mí, kò gbé mi ṣàyà. Díà kò wá fún mi lọ́yàn tútù. Ọmọdé ṣe mí, sísí mi dà. Sísí jọ̀wọ́ kò má lọ o. Àníṣe dúró dè mí, Mi ṣàyà.
Igi bèbí dúró. Àná àyíkàrọ̀ tí kò bèbí irọ́ ìwúrà.
Mi lọ́yàn tútù.
Àyíkàrọ̀ fúláwà kò bèbí ń fẹ́. Ọmọ mi rántí ọmọ Ìbàdàn. Ọ̀là gbọ́gẹ̀dẹ̀ ọ̀là gbẹ́kọ̀yà ọ̀rẹ́ yìí àgẹ̀dẹ̀ ó wúlò ju fúláwà lọ. Àbí èsè bẹ́ẹ̀. Róòsì ṣe é jẹ. Ọ̀gẹ̀dẹ̀ párátà, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, gbogbo rẹ̀ jíjẹ ní. Ayé àtijọ́ lẹyẹ jẹ́ lúlẹ̀ Ìlẹ̀ṣà. Ọ̀nìyàn lẹ́jẹ́ bẹ́ẹ̀ kọ́ bá lọ patí lọ́dà àpọ̀dé rẹ̀ dídòdò. Mo kí gbogbo orí o, lọ́kùnrin lóbìnrin àtọmọdé àtàgbà, gbogbo orí mo kí, mo rí bí ṣe ní wọlé. Mi á ṣá prápra lónìí, mi á latọ́bọ́gí, kódà á wọ mínísíkẹ̀tì, á tún fa láńtà dání, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á tún ta sánsán, á ta sánsán.
Sísí jọ̀wọ́ kò má lọ o. Ọmọdé ṣe mí, tíyá mi dà.
Wàá rọra jùrù bébélé, wàá máa jùrù rẹ bébélé.
Lẹ́yìn ọdún.
Bá ṣe jọrẹ ni wàá máa jùrù bébélé, àrọ̀rà máa lọ lọ́tún lọ́sì, èyí ṣe jó kólekóle. Mi ò rí ètò Ṣọ́wọ́yá la wà o. Lórí ìkànnì Dayọ̀ Agboola Rédíò TV. Gbogbo orí mo kí ikú àbọ̀, ikú àti ikú Jímọ̀ olóyin. Òní ni Jímọ̀, òpin ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ rẹ ni. Pàtí pàtí lọ́tún, pàtí lọ́sì, gbogbo rẹ̀ là á kó pọ̀. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Yèsíye yèsíye, àtọ́pẹ́ Àlàbí rèé o. Iye kí wá mi gbé bàbá mi ga sí ìmọ̀ bàbá mi Ọlọ́run lẹ́jẹ́ bẹ́ẹ̀. Mo kí gbogbo yín àníyàn rí á. Mo rí yín bí ṣe wọlé. Rúùtù Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀ ìmọ̀kú àbọ̀. Ṣeun rèé o, Christiana Ayẹni Gold. Mo rí yín, ikú àbọ̀. Títí Láyọ̀ Ọmọtọ́ṣọ́, màmá rí a, bàbá rí a kọ́, ikú àbọ̀. Ikú ìwalẹ̀ táyà náà mọ́ mi. Kingsley Obi Amadi, ọ̀rẹ́ mi rè ní Destiny, ikú àbọ̀. Ọláyínká Àfọlábí Michael, gbogbo rí mo rí o, mo rí yín, ikú àbọ̀. Dẹ́mi dọ́kọ̀dù Táyọ̀, mo rí yín o, mo rí yín, mẹ́lẹ̀ fojú pa yín rẹ́. Bàbá rí a, alága pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà ti Washington àti Baltimore, mo kí yín o, ikú àbọ̀. Ètò sọ́nyàrè sọ́míyàrè. Olùṣọ́ àgùntàn Gbẹ̀ngà Ògèdèǹgbé, mo mọ̀ rí yín, ikú àbọ̀, ṣàlàáfíà ní ikú Jímọ̀. Òní lọ́dọ̀ Jímọ̀, ọjọ́ 15 oṣù kejì ọdún 2019. Johnson Bíyẹmí Àríyọ̀, mo mọ̀ rí ọ, ọmọ kú àbọ̀, ọ̀rẹ́ mi ẹlẹ́nu dúdùn, ẹnu rẹ̀ dùn kí kọ́ bá gbéra rẹ̀ dúró á tà ọ́, ọmọ nì mẹ́mọ̀ bí ọ ti á ọba gbéra rẹ̀ dúró á kàn àtà ọ jẹ́ ọlẹ́nu débi pé Olódùmarè irú ni ramí retí lórí ètò rí ahọ́n àmì retí rí hàn. Ìmọ̀ wọlé dé, ọwọlé bàgẹ́ gbùgbà tẹ́yẹ àparò tó bá wọlé, ọwọnú àgbò ọwọlé. Mo rí ọ, mo rí ọ, ìjọsìn ní ọkú àbọ̀. Èèyàn ọ̀nìyàn rí a, ǹjẹ́ àbẹ̀rẹ̀ ètò ní pẹ́rẹ́yọ́gí ní pẹ́rẹ́gbẹ́rẹ́. Èèyàn ọ̀nìyàn tí mi ta lẹ́tà ránṣẹ́ níbẹ̀. Rúùtù Ọládé Adéjùmọ̀ wọ́n ní thank God it's Friday. Àdúpẹ́lẹ́ Olódùmarè wí òní ní Jímọ̀, òní ní Friday. Ìwẹ́dọ̀sà iṣẹ́ iṣẹ́. Today is Alhaja Latifat Jùmọ̀kẹ́ and Grandma Ìyálóge birthday. Àá lùgbà ọmọ àtìyá kanjọ mi ṣe bá dé lọ́jọ́ kan ni ìrìwí ọ̀gá. Mo ti lé ènìyàn méjì bẹ́ẹ̀ ni. Ọ̀nì kẹta, ọ̀nì kẹta kí n bá mi gbọ́ Samek Entertainment, Samek Entertainment kó mi gbé hàn òṣèré aṣọ́lẹ̀dẹ̀ Amẹ́ríkà, bẹ́ẹ̀ ló gbé hàn lónìí á. Ọjọ́ òní ni ọjọ́ bá dé rẹ o. Samek Entertainment, gbogbo orin àjọ akí gbogbo orin ẹlúgbàsíkó bá tó ìmọ̀ bá ìmọ̀ tẹ̀lé alọ lórí ètò náà bá mi yín bá mi ọ̀yà.
Arabata ríbi tí Olódùmarè Ọlọ́run àwọn ọlọ́run. Àgbéga máa gbéga o, bàbá ò ṣe é máa gbéga o. Ìwọ Ọlọ́run tí ò láfiwé.
Mo ti rí kan lára yẹn ọlọ́jọ́ bí ó ti wọrí ètò. Alájà Mẹ́ríkẹ́, Alájà Làtífà Jùmọ̀kẹ́ Yusufu. Wọ́n dùn mí ni pé kàtì méyìn mẹ́kà mi á. Nígbà lọ mọ́kà mi kẹ méyìn mọ́kà mi bọ̀ o, ìwọ̀n amúbọ̀. Ó dẹ̀ ti dé láti bí oṣù mélòó kan bẹ́ẹ̀ èméyìn mọ́kà mi á. Omi ṣọdún, omi ṣọdún lónìí, mọ̀mọ́ rẹ̀ gan ìyálóje, òun náà mi ṣọdún lónìí. Samek Entertainment, omi ṣọdún lónìí, gbogbo orin lajú akípọ̀. Ìyẹn ọ̀nìyàn kí bá ti mi wọlé, ìbá mi akí Alájà Làtífà Yusuf. Omi ṣọjọ́ òbí rẹ̀ lónìí o. Ìbá mi kí Alájà Ìyálóje, omi ṣọjọ́ òbí rẹ̀ lónìí. Ìbá mi kí Sámẹ́ẹ̀kì Ẹkúndayọ̀, omi ṣọjọ́ òbí rẹ̀ lónìí. Ìyẹn mẹ́tẹ̀ẹ̀ta. Ìyẹn ọ̀nìyàn ríà kí n bá lọ́dún kọ̀ọ̀kan kọ́ mi ṣọjọ́ òbí lónìí. Ǹjẹ́ àmọ́ o, ǹjẹ́ àmọ́ bóyá ọ̀rẹ́ rin ni àbára ulé rin àbọ́kọ̀ rẹ àbí ìyàwó rẹ kọ́dà kẹjọ́ ta rẹ jẹ́ mi mọ̀. Àṣe àlò àlò happy birthday fún gbogbo rẹ.
Ẹ̀yin Olúwa,
Òhò, gbogbo àgbáyé gbé Jésù ga, ó yá ìyá yìí.
Ọpẹ́yẹmí Adétilóyè, ọmọ ìyá àdúrà, mórí ọ o. Ìyá proprietress, ikú àbọ̀ lórí ètò rí a. Abẹ́ṣọ́ pírẹsẹ́ńtà tó mòye, mórí yín o, ikú àbọ̀. Rebecca Zeole, mórí yín, gbogbo ní mórí o. Ọpẹ́yẹmí Adétilóyè yìí wẹ́dọ̀ sà, bàbá bàbá ló ta, mórí yín. Alájà Làtífàdù Jùmọ̀kẹ́ Yusuf, ikú àbọ̀. Iṣẹ́ iṣẹ́ iṣẹ́, gbogbo ní mo kí o, ikú àbọ̀. Johnson Bíyẹmí Àríyọ̀, ó ní mo wọlé dé, ọ̀ká àbọ̀. Ewúrẹ́ kọ́ wọlé kẹ̀kẹ́ kò ọ̀dẹ̀rẹ̀ àmúṣolújọ́ wájú iye bá ọmọ bẹ́ẹ̀. Ikú àbọ̀, gbogbo ní mo kí o. Màmá wípé èmi lọ́mọ òsì àṣùṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro mi, èmi lọ́mọ ẹlẹ́sọ̀ gidigbo ọ̀nà ṣọ̀nà èso kan mú rẹmọ lùgbà òṣà tìjìnà. Ó yá lọ sílé lẹ́ṣà yìí, ọmọ ọwọ́ ọmọ ẹkùn ìran Ìjẹ̀ṣà rìdì ìṣáná wúlé lọ́dún ọmọ wa ti mú yẹn lóko. Ìran Ìjẹ̀ṣà ló mi sí tòlótòló ẹrú bàbá rẹ̀ alẹ́ mi sí pẹ́pẹ́ yẹ. Mọ̀mí bọ̀, mọ̀mí bọ̀, mọ̀mí bọ̀, mọ̀mí bọ̀, mi ò ní akọjá bìkíáfù ò ní aṣẹ́lẹ́kẹ́jọ hàn.
Jẹ̀bi àkékè nínú ọ̀rọ̀ ó súnmọ́. Ọba títí ayé o, kò ṣe o. Àìkú àìsà àìdíbàjẹ́ Ọlọ́run tí kì í ṣe nìyàn. Ọba títí ayé o, kò ṣe o.
Kí n bá wojú aago ní aago 2 ó kù ìṣẹ́jú 13 lọ́dọ̀ rí aníbẹ̀ o.
Ọba tí kì í
Èyí kí n wà Nàìjíríà mẹ́mọ́ ohun aago mi sọ lọ́dọ̀ ní. Alájà Làtífàtù Jùmọ̀kẹ́ Yusufu, ìwé ẹ̀dọ̀ bàbá Òjèṣà, alájà mẹ́gbàgbé eyín góòlù mi kí n fẹ́ mú wá o, eyín mọ́kà, èmi eyín mọ́kà mi á o. Tó ti wí hàn sọ pé mo ti wí hàn àníyàn lórí ètò rí a, mi ti promise mi lẹ́yìn mọ́kà. Ìyá bá ń gbé yín mọ́kà mi o, ẹ̀ ń gbé yín mọ́kà mi á. Ẹ̀yìn ẹ wo ẹ̀yà kò ti rí mẹ́sàn-án mẹ́sàn-án Ìbàdàn lónìí. Mi ò jẹ̀ṣà, mo fẹ́ sọ àtèkìtì, mo fẹ́ sọ throughout lórí ètò lónìí. Ẹ má confuse mi o, má confuse mi. Ǹjẹ́ mi aṣọ Ìjẹ̀ṣà mi àti Èkìtì lọ bẹ́ẹ̀, kí a lọ bẹ́ẹ̀, mo láàkì rẹ̀ bẹ́ẹ̀, kí a lọ bẹ́ẹ̀, jẹ́ wà bẹ́ẹ̀. Gbóhùnsókè, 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 ọ̀ya, let's go. Hey, King Wasiu Ayinde Marshal kínní rèé K1 ẹyin Màṣálù rèé ìkú àtijọ́ ṣé dáadáa ni gbogbo onílà kí o. Abdulrasheed Shaibu mórí yín o. Ikú àtijọ́ ṣé dáadáa ni, ṣàlàáfíà ni wà gbogbo lẹ́kọ́. Ó mú mi rántí ìbọ̀dá mi kan lùgbà aláṣọ lulẹ́lúlẹ́ṣà.
Ẹkú àtijọ́ ṣe.
Ọ̀dà wí 1970, 1978 ni ẹ máa rántí. 1978 alọ́lọ́ òsínmi gbọ́rọ̀ lúlẹ̀ṣà nígbẹ̀ẹ́. Bọ̀dá mi alámúwá wíkẹ́lá lo ọ̀sẹ̀ 2 nìbàdàn. Lùgbọ́n padà dé lẹ́ṣà ló bá kì í kan lára yan ẹ̀gbọ́n mi mọ́lẹ̀ ló lù ú, ó lù ú bí ẹni akú, ó lù ọ̀pá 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 rere. Èkìtì ayé mẹ́pa rere, mẹ́pa rere, ó gbé màá nà ẹ̀ dáadáa ló jẹ́ bẹ́yẹn. Gbọ́dọ̀dẹ̀ Ìjẹ̀ṣà ó lù ú, ó lù ú bí bàrà, ìmọ̀ máa yé lu bàrà bàrà, ìmọ̀ bàrà, ìmọ̀ bàrà ọ̀dà ẹ̀gúsí lọ́jọ́ bàrà kí bàá mọ̀ bàrà. Ó lù ú gbẹ́ni àgbààgbà ulé náà gbọ́ sí àwọn kí ló dé, kí ló dé? Jọ́nú ẹ̀lì kó ṣe ọkọ̀ bí ọbẹ̀ lu àbúrò rẹ̀ pa. Ìmọ̀ pípẹ́ ọmọ kékeré yẹ, can you just imagine? Mo pípẹ́ ọmọ kékeré yẹ, mo ní kọ́ bá mi kádẹ́gbẹ̀rẹ̀ yẹ kí mi tó fojú ẹ̀yìn ó ti fò réré, kàkà kórókòrò ó ṣe ló dẹ̀ mí lọ. Ẹ ìròyìn mo mi speak in tongue ẹ ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ mi pe ọmọ nì, mo mi pe ọmọ nì kẹ́ bá mi ká bẹ́pẹ́ ìbẹ́pẹ́ dẹgbẹrẹ mo yẹ pẹ̀lú lẹ́ òjè ṣàrẹ́ nì. Ìmọ̀ mi pe ọmọ yẹn kẹ́ bá mi ká bẹ́pẹ́ iye dáhùn lóhùn, kàkà kórókòró ó ní ó yẹ kó dúró, kò dúró. Kí mi tó bojú wẹ̀yìn ó di fò réré, kí n tó wẹ̀yìn ó di fò títì. Gbẹ̀ ló ọ̀yà bọ̀dájọ́ ọ̀nù yé ń ṣe ní ẹ̀dá ẹ̀dá. Ní bàbá mú àtòrìn ìwọ̀n àmàtòrìn ẹgbà níwájú rẹ̀ orí àmì síwájú àmì sẹ́yìn àmì síwájú àmì sẹ́yìn. Ẹni tí bọ̀dá dọ̀bálẹ̀ ọ̀pá kìbọ̀lù di fáì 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 fáì. Ẹ mẹ́lẹ̀ gbàgbé ẹgbẹ́ ẹni èyí ṣèmi o, èyí ṣèmi ṣẹlẹ̀ sí. Ẹkú àtijọ́ yé dáadáa ni, ikú àtijọ́ yé dáadáa ni.
Ikú àtijọ́ ṣàlàní à ìyọra kété lẹ́sìkọ́ ìyáyùn rẹ̀ rẹ̀ àwé ìyáyùn rẹ̀ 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 kan. Ìyẹn olójòóró, ìyẹn olójòóró, ìyẹn kan bí ní February àti méjì òjòóró níbẹ̀ o, ọ̀yà mi lẹ́nu o. Anthony Adébùsọ́lá, mo rí bí ṣe wọlé o, ìmọ̀ kú àbọ̀ o. Orí ètò ṣọwọ́yá ṣọwọ́míyá la wà á, ṣọwọ́míyá ṣọwọ́míyá ikú iṣẹ́. Màá rí mo dé wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé kùtùkùtù bí eji ìyálẹ̀ta, màá rí mo dé ǹjẹ́ olóko aloko, ǹjẹ́ kólódò arodò, ìlà ṣiṣẹ́ ìmúwálé ìlápolówó ọjà yín lórí ètò rí a. Ruth Ọládé Adéjùmọ̀, he on behalf of myself and all February children, I say happy birthday to Queen Latifa Jùmọ̀kẹ́, Mami Lóje and Samuel Promoter. Ìgbà ọdún ọdún kan ni jẹlọsí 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 àwọn ìṣàkárá mi. Ọ̀dà láti iléeṣẹ́ rédíò Dayọ̀ Agboola Rédíò TV, mo mi fi àsìkò ó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mo mi fi àsìkò ó kí Alájà Latifatu Yusufu, Alájà Mẹ́ríkẹ́, Alájà tó lè mọ́kà lọ́dún tó kọjá, kẹ́mu eyín góòlù mi bọ̀, omi kí happy birthday. Omi fi àsìkò ó kí màmá Alájà náà, Ìyálóje, màmí Ìyálóje, ikú ọdún o, àṣèyíjẹ́ mìíràn. Ẹ̀fọ́ tó lámì kí Samek Entertainment, Samek Moment, ẹ̀yin káyìn gbé òṣèré wọlé, oríṣiríṣi òṣèré lọ́mí gbé wọlé, mo kí yín o, ikú àbọ̀. Tóyìn Adélùgbà, mo rí yín o, ọkọ̀ àánú, ìmọ̀ kú àbọ̀. Orí ètò Ṣọ́wáyá ni wọlé síbẹ̀ mi ọlọ́kọ̀ ulẹ̀ Tóyìn Adélùgbà, ìfẹ́ tún mọ́tò ní í ṣe, ìfẹ́ ra mọ́tò ní, ìfẹ́ ṣípù mọ́tò ní, ìfẹ́ kílíà mọ́tò ní, ìlà sọ́dọ̀ Tóyìn Adélùgbà, ìfẹ́ àdírẹ́sì rẹ̀, ìpè mí lẹ́yìn ètò, ẹ̀ ti sanwó òkéde, ẹ̀ sanwó òkéde, ọkàn wọlé lórí ètò ni, ẹ̀ kọ́ bá ti sanwó ìkéde, màá wí hàn. Iye advert money is mọ̀lá kì í hàn nìyàn bẹ́ẹ̀. Ìmọ̀ Èkìtì, ọ̀nìyàn gidi ní Èkìtì o. Mo yẹ sọ̀rọ̀ mo wí Tóyìn ètì mú wá advertisement yá. Iye advert money is coming. Ṣé rí bẹ́ẹ̀ ni? Èèyàn gidi lèkìtì, ọmọ lẹ́kìtì, adáwọ̀ jàre, adáwọ̀. Rúùtù Ọládé Adéjùmọ̀, kí ló ti á jẹ́ kó ti rí ọmọ February hàn? Ìnìkan lọmọ February ni. Ọyá má yọkùn ní kẹ́kọ́ wó kò.
Ẹ má ṣe gbówó náà fẹ́ni tó ṣe nú pẹlẹbẹ. Ṣé ń bẹ olú ayé fújì ìwọ̀lá láyé bàbá ọ̀rọ̀ ó bá ṣe bí àwa bí ọgbọ́n la ó dá.
Ó dà kúrò bẹ́ẹ̀ fún ẹ ẹ ẹ ẹ ẹ ẹ.
Àlámì àlọ́ ajíwá sí o.
Àlọ́. Ẹ wo à ìmọ̀dàmí lóhùn kó ṣe ọ́. Ìwò ìwò jàre, ìwò ìwò jàre. Èdè yémi èdè Ìbàdàn kí èdè Ọ̀yọ́ kí mi gbé sẹ́gbẹ̀ẹ́ kan kí mi lóde ọ̀ríjínà èdè Ìjẹ̀ṣà, èdè Èkìtì, yẹn ní ọ̀ríjínà èdè kí mi lóye ní lónìí. Mi màá sáré wọ yàrá òkéde lọ. Mo fẹ́ wọ yàrá òkéde lọ kí mi la gbọ́ wọn fẹ́ wí ọ̀hún à ń bẹ̀ àbí lórí àríwùn mi rìn náà mọ́wọ́ o, àríwùn mi rìn náà mọ́wọ́. Kéwà mọ́mí bọ̀ mọ́mí bọ̀ mọ́mí bọ̀ mọ́mí bọ̀ mọ́mí bọ̀ mọ́mí bọ̀ mọ́mí bọ̀.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́n bá kàn sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́yá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́yá Ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá bàbá nìyẹn ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta production, the ultimate in audio visual.
Evangelist Aramide Aino Shukoya is a gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Aino Shukoya is highly endowed with everything it takes to make your program the best. So for your next church program, such as concerts, church anniversaries, and so on, Evangelist Aramide Aino Shukoya is the best choice. And for your social gatherings, such as wedding ceremony, birthday, housewarming, burial ceremony, and so on, just call on Evangelist Aramide Aino Shukoya on 1443 356 0052. Call us for your next program and you will experience good music in a memorable way. Evangelist Aramide Aino Shukoya, ẹ kú iṣẹ́ o. Tàbá ń sọ̀rọ̀ olórin ẹ̀mí tó yàtọ̀ pọ́nbélé nínú ìfàmì òróró yín àti iṣẹ́ ìránṣẹ́ orin, kò ṣeé mà ní ní Lady Evangelist Aramide Aino Shukoya jẹ́. Nítorí àrà ọ̀tọ̀ ni wọ́n fi ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ níbi gbogbo tá a bá pè wọ́n sí. Tí ẹ bá ti wọ́n fẹ́ ṣe praise concert ti ní ìsọjí ìta gbangba tàbí church anniversary, ẹ yá tètè kàn sí Lady Evangelist Aramide Aino Shukoya. Ẹ wò ó, wọ́n tó ń bá ní kọrin lóde àríyá bíi ètò ìgbéyàwó, ọjọ́ ìbí, ìṣílé, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé o: 14433560052. Ẹ tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára Facebook. Wọ́n tún bẹ̀ lórí WhatsApp. Ẹgbẹ́ Lady Evangelist Aramide Aino Shukoya fàyẹyẹ yín tó ń bọ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní regret yẹ.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Evangelist Aramide Aino Shukoya is a gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Aino Shukoya is highly endowed with everything it takes to make your program the best.
Àmọ̀ tó ti padà sórí ètò rí à ètò rí à ètò ní sọ́ọ́míyàrá o láti Dayọ̀ Agboola Rédíò TV. Mọ̀ mímọ̀ yín ọ̀nìyàn kí mi wò á látòrí Dayọ̀ Agbomídé Diamond ihun ju nẹ́tíwọ́ọ̀kì nù mọ́mí bọ̀ ìṣẹ́jú kẹ̀hìnjáde.
Fún ọlọ́mọ tó dé, èyí tẹ́ iṣẹ́. Fún ọlọ́mọ tó dé, èyí tẹ́ iṣẹ́.
Mo kí ìyànnìyàn rí a padà sórí ètò mi, a tún ti dé sórí ètò rí a ètò ní Sọ́míyá. Sọ́míyá rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ilé mi sì rẹ̀ àtọ́. Mi ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ṣe Valentine lánàá. Lùgbọ́n bá fi atọ́ṣù mẹ́sàn-án, precisely November 14, November 15, November 16. Ìyá rí ọmọ tuntun tó àtúbí lọ́dún ọkọjá àbíkíáfù ọ̀sẹ̀lẹ̀kẹjọ. Mo rí o, mo rí o, bẹ́ẹ̀ lè fojú pa ń rẹ́ èèyàn nìyàn rí akínní wọlé. Tóyìn alẹ́ délùgbà, mo rí again. Mo rí àjáwé, mo rí ikú àbọ̀. Jordan Harrison, mo rí yìí náà, ikú àbọ̀. Amos Olúwọlé Ọmọtúndé JP, mo mọ̀ rí yín. Yèyé rí a Tèmítọ́pẹ́ Àyànfẹ́ Jésù, ìmọ̀kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni màá wí my friend before before. Ikú àbọ̀ sórí ètò Sọ́míyàrá láti Dayọ̀ Agboola Rédíò TV. Bí n bá yèmí wọlé, ìmọ̀ bá mi kí ìyàn ènìyàn mẹ́ta, èèyàn mẹ́ta ni. Alájà Làtífá Yusufu yóò mi ṣọjọ́ òbí rẹ̀ lónìí, ìbá mi kí ìyálòjé yé ni mọ̀mọ́ rí akóbí alájà fúnra rẹ̀ ọmọ ìṣọjọ́ òbí lónìí, ìrìwì coincidence ọkọ̀ jáde kíáfù. Bákan ni Samek Kúndayọ̀, Samek Entertainment, ògbóǹtarìgì lára àwọn tó ń gbóṣèré wọlé sórílẹ̀-èdè Amẹ́ríkà, omi ìṣọjọ́ òbí rẹ̀ lónìí, ìbámi kí. Ẹ̀ ǹjẹ́ mi rán yín létí o, lálẹ́ òní ní KOF Cafe, KOF Cafe 4869, ó wà ní Glendale Road, Glendale Road ní Bowie. Ibẹ̀ láti a ṣe celebration kó Sameki lálẹ́ òní akọjá àbìkíáfù. Mọ̀sáfẹ́jọ́ àmàmà, mọ̀sáfẹ́jọ́ àmàmà lákàlù sí alúdì lónìí lónìí akọjá àbìkíáfù mọ̀mí wọ̀ mọ̀mí bọ̀.
Ọlọ́mọ ló láyé, àtọwọ́ àtọmọ, àtàláfíà ara. Ẹ jẹ́ ká gbàdúrà kọ́lọ́run má ṣe fi kán wọ́n wá.
Ah ah, can you just imagine an Ijebu woman asking an Ijesha man what the kókó of that èdè yẹ? Lùgbà yẹ, lùgbà tí àwa kí a lọ sí Ìjẹ̀bú lùgbà yẹ, ẹ fẹ́ kí mi sọ Ìjẹ̀bú mọ́ Èkó lì yẹ, kí mi sọ Ìjẹ̀ṣà mọ́ Ìjẹ̀bú mọ́ Èkó. Lùgbà mo dẹ̀ lọ sí Ìjẹ̀bú lùgbà yẹ, mo dẹ̀ mi rí àwọn ènìyàn yẹ ìgbàlẹ̀ ẹni ọdẹ mi béèrè wípé ṣé mi dẹ̀ lè sọ Ìjẹ̀bú? Mi dẹ̀ wí mo lè sọ, mi dẹ̀ fọ mẹ́tẹ̀ fọ lọ ọdẹ pa ọ̀pọ̀ ọ̀pọ̀ gbogbo rẹ̀ mọ́ mi sọ pọ̀. Ẹ Tèmítọ́pẹ́, Tèmítọ́pẹ́ Àyànfẹ́ Jésù mi lórí ètò lónìí, èdè Ìjẹ̀ṣà àti èdè Èkìtì ńlá fi àṣetò tòní. Gbogbo orin kí n la ṣe Valentine lánàá kí mú mi lọ, gbogbo orin máa fáìnì, gbogbo orin máa fáìnì hàn. Èdè ìlú ìyá mi àti èdè ìlú bàbá mi, ìyẹn mo fẹ́ lò pọ̀ lónìí. Ìjẹ̀ṣà mẹ́kìtì, ìyẹn ọ̀nìyàn gidi méjì lé ní. Kí ni kókó èdè yẹ òlẹ́gbọ́ yẹ, kókó èdè yẹ lì yẹ ẹ, kókó èdè yẹ òlì yẹ lẹ́gbọ́ yẹ kẹgbẹ́dẹ gbóhùnsókè jàre, gbóhùnsókè jàre, gbóhùnsókè.
Aládìsá ò mo kí ẹ. Aládìsá ò mo kí ẹ.
Lékè lẹ́bàá tìrẹ, ìkan lára ògbóǹtarìgì olórin kan wà ní Lọ́ńdọ̀nù, bóyá mi ṣe ní Lọ́ńdọ̀nù ló mi ṣe ní Nàìjíríà. Lékè lẹ́bàá tì ó rèé ọ̀kàbọ̀.
Aládìsá ò mo kí ẹ. Èèyàn ṣùgbọ́n mi nìkan gàgà.
Láìpẹ́ láì jìnnà, màá play orin ọjọ́ ìbí kò yan ènìyàn mẹ́ta ni: Samek ọmọ Ẹkúndayọ̀, Làtífá Jùmọ̀kẹ́ Yusuf àti Ìyálóje, Ìyálóje ìmọ̀mọ́ríà, Ìyálóje grandma, Ìyálóje Baltimore ní Ìyálóje wà o. Grandma mi jayé orí rẹ̀, ọ̀yà ara mi jayé orí rẹ̀ ní Baltimore ní bẹ́ẹ̀ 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 ni.
Ẹ bá mi kélé jù Táíwò àti Kẹ́hìndé Adébọ̀wálé, mo ní bẹ́ẹ̀ ṣe ń ṣe tólúwa ń bùkún ẹ, bẹ́ẹ̀ ni ẹ máa ṣe, ẹ má máa yíwà padà rárá. Mo ní bẹ́ẹ̀ ṣe ń ṣe
tólúwa ń bùkún ẹ, bẹ́ẹ̀ ni ó máa ṣe, má máa yíwà padà rárá. Èdùmàrè
gbéṣẹ́ ajé rere kò rán.
Èdùmàrè gbéṣẹ́ ajé rere kò rán. Tẹ̀ bá ṣòwò
Má ṣòwò
Kọ́ rere ọjà jẹ́. Mi orí ètò Sọ́míyá la wà láti Dayọ̀ Agboola Rédíò TV. Kọ́ bá jẹ́ wí ìtì ìtì download radio application rí a. Ǹjọ́ ìjàre ńlá taratara ìlọsórí Google Play Store. Ìtàkùn Dayọ̀ Agboola rédíò síbẹ̀ yẹn á rí. Ìdánlódù rẹ̀ bí 8 megabyte tàbí 6 megabyte ní kíákíá yìí mo fi ń sọ̀rọ̀ ìyá ìdánlódù rẹ̀ tán. Ìdí a máa gbọ́ 24 hours non stop ní. Èlò kì í asan o, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ lùgbàlà, ọ̀fẹ́ lùgbàlà, ṣùgbọ́n nìkan lọ́sàn-án rẹ̀ ẹ̀ nídìí àṣìṣe ó ní ti ọ̀fẹ́ ni kí n download rẹ̀ kí n gbọ́. Nídìí pàdé rí a lórí ìhàn péjì mẹ́rin, péjì mẹ́rin lórí Facebook. Àkọ́kọ́, Samis Dayọ̀ Agboola, ìpàdé rí a níbẹ̀. Ìkejì, Babalómítà, Babalóńtà, ìpàdé rí a níbẹ̀. Ìkẹta, Dayọ̀ Agbomídé Diamond, ìpàdé rí a níbẹ̀. Ìkẹrin, Dayọ̀ Agboola Rédíò TV. Orí ìhàn mẹ́rẹ̀ẹ̀rin ìlè pàdé rí a níbẹ̀. Lórí Instagram, ìlọsí ló ń tá bàbá ìhárí a níbẹ̀, àbí kí n lọ sí Samist lórí Instagram rẹ ni. Ẹ lórí YouTube, ǹjẹ́ àpàdé rí ní Dayọ̀ Agboola, nǹkan táàpù Dayọ̀ Agboola síbẹ̀ lórí YouTube. Agbé gbogbo ètò rí a jáde, gbogbo iṣẹ́ tá a ti ṣe, gbogbo bá a gbé jáde. Ìláìkì rẹ̀, ìsọ̀bscribe kí n lè wò ó. Ìṣe adáhùn yìí o, ajá nígbé yín lọ́mọ jẹ.
Ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Kẹ́ ẹ má ṣe gbóyè lé wọn o, wọn ò dáa. Ó dá mi lójú pé ó ti di ìwà wọn, ó ti dètè wọn, ó lè ti mọ́ wọn lára. Kẹ́ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Kẹ́ má ṣe gbóyè lé wọn o, wọn ò dáa. Àfinú wò ó, ó ń ṣe lẹ́yìn ní ẹni.
Lékè Lẹ́bàìtì ní gbọ́ ni.
Lọ́wọ́ lẹ́sẹ̀ kiri.
Lékè Lẹ́bàìtì, òyìnbó olórin. Ǹjẹ́ a lọ sí kúlẹ̀kúlẹ̀ ètò rí a o? Òní lọ́jọ́ 15 oṣù kejì ọdún 2019. Kí n bá rántí dáadáa. Ọ̀la, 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 ọ̀la olóde. Ọ̀la náà dìbò lórílẹ̀‐èdè ríà Nàìjíríà. Ìbò kan bá fọ́ rẹ̀ dì lọ́la. Rántí wí ọdún 4, ọdún 4 lọ fi ajẹ̀gbádùn rẹ̀, àbí ọdún 4 lọ fi ajìyà rẹ̀. Àyìn ajíreta ló fira rẹ̀ ṣépè. Àyìn sọ oríire, ihun ríre o, ihun ríre. Ìjọ ìjàre, ìjọ ìjàre, mọbẹ̀yìn ni. Ìtújáyá, ìtúyàyà, ìjáde, ìjà aládìbò lọ́la. Gbogbo orí kí mi gbọ́ mi ní Nàìjíríà. Gbogbo yìí tèmi kí mi gbọ́ mi lẹ́kìtì. Èèyàn ara, ìyá ajé dùbò. Èèyàn ara Òjèṣà, ìjẹ́ aládìbò. Ìjàre gbogbo orí kí wà ní Nàìjíríà, ìjẹ́ aládìbò lọ́la o. Ìnìmọ̀ ni fẹ́ dìbò fún. Mọ́tòrí gàrí kan la dìbò kan látọjọ́ aládọ́dún 4 rẹ̀ ẹ̀dà. Káwọn bá fọ́ lúgàrí ọ̀làtọ̀dún 4. Èèwọ̀ ṣe rà rẹ̀.
Ọmọ India tó kọ lẹ́tà sí.
Tá ọ bá la dìbò, wo ní ká yàn ká ṣe rere kò á lọ́dún 4.
Bínú bá bí mi.
Mọ́lá dìbò kọ́ ní ká fìyà jẹ́ lẹ́jẹ́ lọ́dún 4 o. Gbogbo rẹ̀ àjọ mífìlì rẹ̀ ni. Mọ̀wé àṣẹ Amẹ́ríkà lọ́wọ́ àwọn gbogbo rẹ̀ mífìlì rẹ̀ jàre. Torí lùgbà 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 kí ọ̀nìyàn bíi igba, 200 people kan bá ní pè ọ́ lójoojúmọ́ wí ọ nídìí owó. Ọmọ yìí Nàìjíríà ti bàjẹ́ rẹ̀ nì. Ọmọ yìí ọkàn àká wà dé náà, èèyàn mẹ́rin ló fẹ́ fún lówó. Èló lọ́wọ́ ẹbẹ̀ níbẹ̀ èso. Kéèyàn bíi 200 wá ní pè ọ́ wí kọ́ sẹ́ǹdì owó. Torí pé orílẹ̀-èdè Nàìjíríà dáa ni. Ǹjẹ́ a ṣe, ǹjẹ́ a jẹ́ kí Nàìjíríà dáa? Lékè lẹ́bàá gbóhùn sókè, ó yá, let's go.
Títí yóò ọmọ ládùúgbò mi. Títí yóò.
Ìwò ládùúgbò mi mẹ́tì yó. Nǹkan kàláwá àdìbò kan káfíyà jẹ́ ẹ̀ mọ̀mọ́ dáa.
Abíọ́dún Àkànjí mo kí ẹ kí ẹ. Ọlọ́láyé mo bá àròdé èèyàn mi. Èèyàn kẹ́mi kẹ́mi.
Mọ̀mí rọ̀ á lọ́kùnrin lóbìnrin.
Ní Nàìjíríà.
Gbogbo yìí kí n bá rí tó láti dìbò ìjọ ìjàre ńlá dìbò lọ́la o.
Ọ̀la àti ìyàsọ́tọ̀ ọjọ́ òdìbò ìlàdìbò Ọlọ́run á ràn á lọ.
Títí ó yẹ ká rẹ̀ lè gàgà ni.
Kí bá mi wí kọ́lọ́run sọ̀kalẹ̀ látòkè kẹ́lẹ́kẹ́ lára á lọ. Ọlọ́run ní sọ̀kalẹ̀ o, ọ̀nìkan láàárọ̀ ọ̀nìkan lọ́run arán ìyá là á yàn án. Ǹjẹ́ àlà yàn án?
Ó yẹ ká rẹ̀ lè gàgà ni.
La ṣẹ́ẹ̀kì PVC rẹ níbi kó pamọ́ sí làmújáde kọ́bádọ́là kọ́lá dìbò ládìbò mẹ́rin kí n dìbò fún ẹgbẹ́ kan o.
Commissioner for Environment. Ọdí Tó bá rí bẹ́ẹ̀,
Kọ́mọ́ yìí Dayọ̀ Agboola lórí kí mi la dìbò fún kan irọ́ ẹ sàbí mú owó advertisement àánú yan kan bá mú owó advertisement á màá wí hàn yín pé ńlá dìbò fún ẹgbẹ́ ẹ.
get money. Gàgà get money.
Yẹ́sìkẹ́ yes Colombia gàgà ní get money àwọn tá a mọ̀ lè yé yé.
Gàgà get Gàgà ni. Gàgà ni get money all over.
Gàgà ní get money all over the world.
Gàgà ni get money all over the world.
Gàgà ní olówó lọ́tún olówó lọ́sì yá yá
Gàgà ni get money. Gàgà ni get money. Gàgà ni get money all over the world.
lékè lẹ́bàá yìí yìí omi pé gàgà ní ó yẹ kó wí bàbá ló ń ta kó ṣe ọ́ kọ́ bá dárúkọ bàbá ló ń ta màá gbé ọ kúrò níbẹ̀ ayin.
Gbogbo Lagos wọ́n ṣe kéré mọ́ àwọn tó wà níbẹ̀ àwọn ni wọ́n ò. Gbogbo Lagos Island Connection wọ́n ṣe kéré mọ́ lù wọ́n. Àwọn tó wà níbẹ̀ àwọn ni wọ́n ò. Láti aláṣẹ gárígárí.
Ìmọ̀ gbàgbé o, orí ètò rí ètò rí sọ́míyá la wà láti Dayọ̀ Agboola rédíò TV.
Wọ́n ṣe kéré àwọn ni wọ́n ò.
Eh?
Mo fẹ́ sọ sórí.
Uh-huh.
Mo fẹ́ sọ sórí.
Okay.
Mo fẹ́ sọ sórí. Mo fẹ́ sọ sórí. Torí gbogbo olólùfẹ́ mi o. Mo fẹ́ sọ sórí.
Ah.
Ṣé mo ti sọ̀bọ̀ wọ́n ta ní Nàìjíríà?
Kí ni mo èmi jó?
Ṣé mo ti sọ̀bọ̀ wọ́n ta ní Nàìjíríà?
Mùkúlùmù kékeré. Ah, ọ̀yá.
Ṣé mo ti sọ̀bọ̀ wọ́n máa rọ sínú ike?
Ah. Uh-huh.
Ṣé mo pé NEPA ó máa mú ná lọ? Orúmú ní ilé kọ̀ọ̀kan jáde síta. Ó jáde síta ó tẹ́ ní síta. Ó kì bàbá oníṣòwò. Ẹ̀ta sóbò fún mi. Ó ra sóbò. Ó mú sóbò. Ó gbé kì sílẹ̀. Bọ̀bọ́ gbàgbé sùn lọ. Ọmọ kékeré kan wá débẹ̀. Ó wá fi kéṣeré lọ. Ìgbà tí bọ̀bọ́ ta kí ó. Bọ̀bọ́ wá ké. Ó ní ta ló gbégbé sóbò mi? Ta ló gbégbé sóbò mi? Ta ló gbégbé sóbò mi? Ẹ bá mi wá gbé sóbò mi. Ìgbà tí bọ̀bọ́ máa rí ké o, ìkejì fọ́.
Ìkejì pọ̀ lónìí
Lóní ta ló bá gbé sóbò mi? Ta ló bá gbé sóbò mi? Ta ló bá gbé sóbò mi? Ẹ bá mi wá gbé sóbò mi.
torí níní owó ẹ̀dá ṣèbí kádàrá ni, àìní owó ẹ̀dá ṣèbí kádàrá ni o.
Wọ́n máa sọ pé kò sùn.
Kàn má sọ pé kò sówó, kàn má sọ pé kò sówó, owó ń bẹ lápò rẹ̀.
Má bá mi gbọ́rọ̀ mi.
Wá bá ní gbọ́rọ̀ mi, ilé ayé sàn mi, títí ayé ọ̀lẹ́ o.
Kò dẹ̀ pọ̀ sí rárá everybody
Wo everybody fẹ́ràn rẹ, tólúwa bá ti fẹ́ràn mi,
àbùṣe tí mo ṣe.
Mọ̀ rí wọn bíbọ̀ lẹ́yìn yèé màá lápìlẹ̀ orin birthday kò yàn ọlọ́jọ́ bí mẹ́ta
Agode ṣakọ́ kò lásì o.
yàn ọlọ́jọ́ bí mẹ́ta
Agode ṣakọ́.
màá pìlẹ̀ orin birthday kò yín
Agode ṣakọ́.
bí mo bá yẹ mí pìlẹ̀ kó ìyálòjé kọjẹ́ mọ̀mọ́ alájẹ́ Làtífá, bẹ́ẹ̀ ni màá máa pìlẹ̀ kó alájẹ́ Làtífá fúnra ara rẹ̀, bẹ́ẹ̀ ni màá máa pìlẹ̀ kó Samuel Ẹkúndayọ̀ Samek Entertainment.
Yeah. Ṣakọ́ máa. Agode
Eh?
Kò dẹ̀ máa ṣó. Orí tẹlifíṣàn kò dẹ̀ máa ṣó. Yeah, I go dey ṣakọ, yeah, I go dey ṣakọ, I go dey ṣakọ, yeah, I go dey ṣakọ, my enemy no go dance o. I go dey ṣakọ, I go dey ṣakọ, yeah, I go dey ṣakọ, I go dey ṣakọ, yeah, I go dey ṣakọ, my enemy no go dance o. I go dey ṣakọ, èmi ò jẹ gbàdúrà, ó ní tèmi. Dodo ṣé mo bá ròde, èèyàn bọ́ọ̀lì bọ́ọ̀lì, Olúwa ló fi wọ́n ṣe kẹ̀. Ẹ̀rọ mi kí tún lè lọ sá, Ọlá mi lọ́sàn, èmi ò jẹ́ gbàgbé. Ìmọ̀lá mi máa wù, mi jẹ́ nínú ẹ̀ o. Mi ò jẹ́ bá wọn bú ẹ. Èmi jẹ́ nínú ọlá ẹ̀ o. Mi ò jẹ́ bá wọn bú ẹ. Èyí fi èyí, èjì bí èjì.
Ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrùn ìjọdọ̀, ẹ̀fà tí èrò, bírò ń bírò, bírò wá, ó dà lákàlẹ̀ sàn, gbangba lẹ̀ wá. Olúwàjọ wá gbé mi sóde. Olúwàjọ wá gbé mi sóde.
Agode ṣakọ, agode ṣakọ, agode ṣakọ, agode ṣakọ, my enemy no go last o. Agode ṣakọ, agode ṣakọ, agode ṣakọ, agode ṣakọ, agode ṣakọ, my enemy no go last o. Agode ṣakọ.
Yálé aláwo yálé oníṣe, ọ̀rọ̀ rẹ wọ́lọ̀ kiri. Ó yálé aláwo yálé oníṣe, ọ̀rọ̀ rẹ wọ́lọ̀ kiri. Alájọbí adára dání, ẹ máa dá ẹ láyé.
Hey!
Alájọbí adá ẹ.
Mi kí bá gbàgbé orí ètò Ṣọwọ́nyá la wà, mi sọ́ọ̀rin mi yá. Adú Olúwa tó sì mo mọ̀ rí o, ìmọ̀kú àbọ̀ òyìnbó olórin ṣàlàáfíà ni mi bí n bá ṣe mi wọlé máa bá mi celebrate Samek Entertainment, Samuel Ẹkúndayọ̀ àti Alájà Latifat Jùmọ̀kẹ́, Alájà Mẹ́ríkẹ́ àti ìyá Alájà gan-an ìyálòjé. Ìyá mẹ́ta ni ọmọ ọjọ́ ìbí wọn lónìí o. Special èdè Ìjẹ̀ṣà èdè Èkìtì program ní tòní. Adéolú Adéníkẹ́, mo rí yín o, ikú àbọ̀. Oníbàdèrè oníbàdèrè látọ̀dọ̀ Kọ́lá Ògúnkọ̀yà Gbẹ̀dúmásítà, kò ti wí, kò ti wí ọ̀dà. Mi oníbàdè nìrè Samuel Ẹkúndayọ̀ kan bá wà níbẹ̀, oníbàdè rẹ̀ rèé o. Alájà Làdífàtù, Alájà Mẹ́ríkè kàdéyìn góòlù mi, oníbàdè nìrè mọ́mí ìyálòjé, màmá Alájà, oníbàdè nìrè. Ó yá, let's go there.
Celebration is your day.
Ìmọ̀mọ̀ ṣe adú Olúwa tó sìn yìí bàbá o, ó tún yí God bless their new age. Iṣẹ́ iṣẹ́ Adéolú Adéníkẹ́ ìwẹ́dọ̀ Jude Ogun, mo rí o, ikú àbọ̀ Jude Ogun, ikú àbọ̀.
Happy birthday to you. Many happy returns. Happy birthday to you. Celebration is your day. Happy birthday to you. Today is your day, you must dance. Happy birthday to
Muideen Àyànkúnlé, mo rí bí ṣe wọlé, ikú àbọ̀. Ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ìmọ̀ kú àbọ̀ sórí ètò mi sọ́míyàrá o láti Dayọ̀ Agboola Rédíò TV. Mi kí n bá ti ní wọlé, ìmọ̀ bá mi kí Alájà Làdípàtù, ọmọ ìyàjọ́ ìbílẹ̀ lónìí. Ìran bá mi kí ìyá Alájà fúnra rẹ̀, ìyá ìyálòjé, ọmọ ìyàjọ́ ìbílẹ̀ lónìí. Ìbá mi kí Samuel Ẹkúndayọ̀ Samek Entertainment, ọmọ ìyàjọ́ ìbílẹ̀ lónìí. Ìyẹn mẹ́ta ni ọmọ ìyàjọ́ ìbílẹ̀ yẹn. Ìbá mi kí wọn oníbàdàn yẹn rèé.
You know say na you dey celebrate today. Make you no just sit down berekete dey watch like say e no concern you. If money no dey, I think long life dey. And when there is
Iṣẹ́ ohun Muideen Àyànkúnlé.
Make you thank God now. Let's go.
Ikú ètò iṣẹ́ iṣẹ́ ìyáyùn lẹ́rù rà wé. Ìmọ̀jẹ́mi tó gbàgbé o mi lọ́la lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ìdìbò ìjọ ìjàre ìlàdìbò ìlọsọ́lẹ̀dẹ̀ Nàìjíríà ìlàdìbò gbogbo orí kí ní PVC ìlàdìbò torí ìbò ìbàdí lọ́la òun là lásìrí fọ́jọ́ 4, odidi ọdún 4. Mọ́ta ìbò rẹ o, kọ́mọ́jùyà ọdún 4, ọdẹ akọjẹ̀gbádùn ọdún 4.
Afẹ́ ṣéǹjì ọ̀dà lùgbẹ̀ làwọn ni kíyàn dìbò fún èyí ṣéǹjì ọmí kó sàpò.
Happy birthday to you. Many happy returns.
Adéwálé Ọlọ́lá, ọkọ Adémi ni bàbá àti mẹ́rin. Happy birthday to you, Alhaja and others. God bless you all. Ìmọ̀ ṣé wo iṣẹ́ wo. Ọ̀dà wípé pé oṣù kò mímọ̀ náà ní bá de tọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá. Mẹ́gbàgbé mẹ́gbàgbé má ṣì ní. Àbímọ̀.
Happy birthday to you. Many happy returns. Happy birthday to you.
Torí wíhàn nìyẹn mo fi play orin fún special. Torí bẹ́ẹ̀ mo yẹ play orin kan special kàn án. Orin special song mo mi play kàn án bẹ́ẹ̀ ni. Láìpẹ́, màá mú ọ lọ sílẹ̀ India. Àlà play orin birthday lédè India. À play rẹ̀ kàn án. Gbogbo orin ni kí a jó o, ijó.
Today na your day. You got to dance here. You got to rock here. Even if no shishi for pocket. Dada mo yo yo.
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल ये मेरी।
Orin birthday lédè India rèé, mo tún ti gbé yín lọ sílẹ̀ àjòjì. Èmi láyé mi.
To you. Happy birthday to you. Happy birthday to Chandy. Happy birthday to you. बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल ये मेरी है आरज़ू।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to, happy birthday to you.
Orin birthday rèé ní lédè India. Màá tún lágbé yín lọ sílẹ̀ Ghana. Lẹ́yìn yẹn nìkan la gbàdúrà ló kú. Let's go. Eh? Kí n bá wojú aago rí a. Aago 7 kọjá ìṣẹ́jú 22. Ká máa gbìyànjú àti pack up rẹ́ni. Mo kí gbogbo orin o, ikú àbọ̀ sórí ètò Sọ́míyà tòní. Iyán ayùn lẹ́nu rí o. Ayé rí ní bàjẹ́, sàpọ̀nà la gbé yín lọ. Ìyá jayé, ìyá jẹyọ̀.
I be 16 years, I go dey be like this oh. If you touch my thing, oh, I go tell mommy.
MC Bell lélẹ́yìí, Miss Bell. Olúbùnmi Kíkẹ́ lọmọ Ọdẹ́dìran Adébọ̀gún, mo kí yín o, ẹ kú àbọ̀. Ikú àbọ̀ sórí ètò Sọ́míyàrá. Tósìn Oyètúnjí, mo rí iná o, ikú àbọ̀. Bí n bá ṣe mí wọlé, ìbámi akí Samuel Kúndayọ̀ Samuel Entertainment kú ọjọ́ bí. Ìyá kí Alájà Làtífàtù kú ọjọ́ bí. Ìbámi akí mọ̀mọ́ Alájà gan Ìyálòjé, ìbámi akí ẹ kú ọjọ́ bí. Gbogbo ní mo kí ikú àbọ̀ mẹ́bẹ̀ẹ́ gbóhùn sókè.
I be innocent. Me hyɛ me jeans ne me skirt hipster, I'm aware. Wɔbɛhwɛ me bag ne me chest. Wey yɛ creeper, but you for know say I be 16 years. I go dey be like this oh. If you touch my thing oh, I go tell mommy oh. I be 16 years. I go dey be like this oh. If you touch my thing oh, I go tell mommy oh.
Ah. Èdè Ghana rèé.
Bóyá oníire nì ìmọ̀ tí màá ń mí wí màá wí ọ̀yìn. QC Queen Adérónkẹ́ Queen, mo rí yín o, ayé ọjà ọmọ ọmọ ní Olúbàdàn nílé Olúyọ̀lé, mo kí ìyàwó Èkìtì rẹ nì. Ikú àbọ̀ sórí ètò Sọ́míyálẹ̀ tó yé láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo kí yín ikú weekend, thank God it's Friday. Mi kò yẹ tó di rí àparí ètò rí a, ó yẹ ká parí láàrin ìṣẹ́jú 5 bẹ́ẹ̀, ṣùgbọ́n ó yẹ ká dé yàrá òkéde ká sáré la ké kala polówó wọn mítàlé ní yàrá rí a, àbí ǹjẹ́ alapolówó ètò díẹ̀?
Make you leave me. Hey, make you no do me so. Make you no mess me up. I be 16 years. I go dey be like this, yo. If you touch my thing, well, oh, mommy, oh, I be 16 years. I go dey be like this, you know. If you touch my thing, oh, well, oh, Bobby, oh, make you no do me so. Make you no mess me up. Oh,
Ọdẹ alúgbẹ̀, ǹjẹ́ àwọn yàrá òkéde rí a lọ? Ǹjẹ́ akíyan ní yàrá òkéde tó ti wí? Káyọ̀. Lọ.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Sọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Sọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá nìyẹn, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta
Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Evangelist Aramide Aino Shukoya is a gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Aino Shukoya is highly endowed with everything it takes to make your program the best. So, for your next church program, such as concerts, church anniversaries, and so on, Evangelist Aramide Aino Shukoya is the best choice. And for your social gatherings, such as wedding ceremony, birthday, housewarming, burial ceremony, and so on, just call on Evangelist Aramide Aino Shukoya on 1443 356 0052. Call us for your next program and you will experience good music in a memorable way. Evangelist Aramide Aino Shukoya, ẹ kú iṣẹ́ o. Tá a bá ń sọ̀rọ̀ olórin ẹ̀mí tó yàtọ̀ pọ́nbélé nínú ìfàmì òróró yín àti iṣẹ́ ìránṣẹ́ orin, kò ṣeé má ní ni Lady Evangelist Aramide Àìná Òṣùkọ̀yà jẹ́. Nítorí àrà ọ̀tọ̀ ni wọ́n fi ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ níbi gbogbo tá a bá pè wọ́n sí. Tẹ́ ẹ bá tí wọ́n fẹ́ ṣe praise concert tì ní ìsọjí ìta gbangba tàbí church anniversary, ẹ yá tètè kàn sí Lady Evangelist Aramide Àìná Òṣùkọ̀yà. Ẹ wò ó, wọ́n tó ń bá ní kọrin lóde àríyá bíi ètò ìgbéyàwó, ọjọ́ ìbí, ìṣílé, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé o: 14433560052. Ẹ tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára Facebook. Wọ́n tún bẹ̀ lórí WhatsApp. Ẹ pè Lady Evangelist Aramide Àìná Òṣùkọ̀yà sáyẹyẹ yín tó ń bọ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní regret yẹ.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà kájé bugbájẹ́ polówó ọjà tàbó kóhun ó. Ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà kájé bugbájẹ́.
Bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín lórí ètò lónìí. Ẹ kú àbọ̀, aráǹdì ọ̀pù díẹ̀díẹ̀ náà nìyẹn. Mo kí yín o, bàbá wa Adébísí Adébáyọ̀, ẹ kú àbọ̀.
Tọ́ba fa sígá, àwa máa fa kólì. Wọ́n lọ go cruise, àwa wà balcony. Pẹ̀lú àwọn tí àwẹ̀ lọ́ba náà mọ́nì. Tọ́ba ya hooligan, àwa ya kòkí. Tọ́ba gbóyìnbó, àwa máa gbé yójó. Tọ́ba nice cream, àwa máa bu sóbò. Tọ́ba bu yúgọ̀tà, àwa máa bu kókò. Tọ́ba skag, àwọn ọmọ jólì pópó. Ẹ̀yin ló ṣíbí, àwa ń tọwọ́ bọ̀. Àtúkọ̀ mẹ́lẹ̀ bá kọ́ ní fanagọ̀. Àwa mú fún ọ láìjọba sọ kọ́bọ̀. Oníbi wí tí a ti ara wa mọ̀. Ó yá, ẹ̀sìn kẹ́kẹ́ múlẹ̀, má ní mi mú ẹ̀ jọ fífílẹ̀ lẹ́mi gidi fílẹ̀ ṣàlùmí jọ ọmọ jẹ́ ìfilẹ̀.
Kí ló dé na ó ní ìwà kakọ̀? Wọ́n ní kó sísù sẹ́yìn wé àkàrà kan. Kí ló dé na ó ní ìwà kakọ̀? Wọ́n ní kó sísù sẹ́yìn wé àkàrà kan. Wọ́n ní kí ẹ̀ wọ́n ní kí ẹ̀ sí. Nígbà kan mi jẹ ráìsì, kan mi jẹ síkìn. Mọ̀ Jẹyán ìyá náà jẹ nílẹ̀ bàbá mi nílẹ̀ ṣà. Àmì mú kóòkì, àmì mú fáńtà, mo yá àmì mẹ́mú. Ìbílẹ̀ rèé, mo kí gbogbo orí o, ikú àbọ̀. Àti mìíràn di ọ̀pù náà rèé nì. Mo kí gbogbo yìí kí n ti jẹ́ ìrìn lórí ètò lónìí. Gbogbo yìí kí n contribute, mo kí gbogbo yìí kí n bá mi kí Àlájà Làtífàtù oyè ẹ̀ Làtífàtù Yusuf kú bá dé iṣẹ́ o. Gbogbo yìí kí n kí Samuel Ẹkúndayọ̀ Sábẹ́k Entertainment kú ọjọ́ bí iṣẹ́ o. Gbogbo yìí kí n kí mọ̀mí lóje ìyá Àlájà Làtífàtù, gbogbo ní mo kí o iṣẹ́ o. Ojú kì í fi mí wọ̀ mí nì, ojú ní mi fọ́, etí kì í fi mí gbọ́ mi, etí ní mi di. Láyọ̀ láyọ̀ là máa bára rí a. Ìyẹn jọ yóò rí nǹkan tí wọ́n ti gbádùn orin wàhálà pé dọ́stọ́ dọ́stọ́ Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kálábà kọrin ìparí ìtì. Mo rí káàbọ̀ sórí ètò ìyá rí ọmọlára Elúdóyin ayaran nílẹ̀fẹ̀ ọmọ lálẹ́lúkẹ́ tó Olùbàdàn Bọ́tímọ̀ nígbè náà fi kalẹ̀ sí ikú àbọ̀ sórí ètò. Màá wí oníbàbọ̀rẹ̀ ọ̀fẹ́ ńkọ́ mọ̀ bá dùá oníbàbọ̀mí ìṣọ́ kọ́ ọba jíjẹ yéyìn báyìí náà ara rẹ̀ ní ikú àbọ̀ sórí ètò. Ìjọ ìrìà kọ́bá ti di jẹ́ Sunday ìpàdé ríà lórí ètò ríà yálì praise ìyá mi ṣe lọ́lọ́lọ́ bẹ́ẹ̀ yé ni sọ́mi yá. Bàbá rí Ayébẹ́lẹ́ yìí ní mẹ́rẹ́dì àti wọlé ilé ìdí tó lọ rẹ nì ó yá ìkósímẹ̀tì wọlé, ìkósímẹ̀tì wọlé ìmújíyà kò wọ́n o, ìmújíyà kò wọ́n ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀ yé. Wọ́n ti kó sísù wọ́n ní wé àga ara kan wọ́n jẹ̀ sí pé èmi yọ jẹ̀ yẹn wọ́n mú kókì wọ́n mú fanta èmi yọ mẹ́mu.
Ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ ìbílẹ̀ lọ́wọ́ ilé.
Ọ̀dà ọ̀dà lídùkẹ́sì ọ̀dà oyèjáre àtúpàdé àpàdé ọ̀dà àbọ̀ yẹn nù lẹ́nu rẹ̀ àwé bọ̀dá ni Ayébẹ́lẹ́ ìwọlé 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 ọ̀yẹ́